I came up because of what you were saying that it is not a political issue. Yes, it is a political issue. As long as you, I mean, as much as you don't want to believe it is, it is a political issue. Because why? It's a political issue because it involves politicians. Okay? So anything that involves politicians can be considered a political issue. It is a political issue because it is the politicians or the person involved who is going to determine where this case goes. It's a politician. So Mohbad's case is a political issue that needs a political attention. So now, it's not a good thing to politicize it, to say that is within the political sphere, okay? But it is a political issue. But what I will not want is for the politicians to use Mohbad's case to benefit themselves. Okay? And I don't think that is going to be okay. Because I have not seen a Oh, hold on, hold on, hold on, hold on, please.
Hello, ma. Hello, ma.
Hold on, hold on, sir. With due respect.
Okay.
I've not seen, I've not seen a politician who has come out there to anchor Mohbad's case, to nail Mohbad's case, to talk about Mohbad's case, to make it, to champion Mohbad's case.
All right.
I've not seen that. So, and I think I'm going to agree with you in a different way. Because right now, no one is speaking. And I know that the election is going to be around the corner soon. And some politicians will stand up and they will want to use this to benefit themselves. That is a no-no. I agree. So now, when we talk about Mohbad's case, Mohbad's case was primarily a domestic affair, okay, within Nigeria itself. But right now, as we speak right now, Mohbad's case is considered an international affair. And it is so pathetic and it is so shameful. Seriously, I listen to Madam Comfy a lot, and she makes me laugh a lot. Sometimes when I'm in my kitchen, I'm just doing my stuff and I'm laughing. She's such a wonderful, and this is the kind of people. And so, she's such a strong woman. Sometimes when I look at her, today she had a cap on and I was just laughing. So now, let me tell you something. Mohbad's case is an international affair. It is an international affair. Unfortunately, you have people, Nigerians, who should have been talking. And when I mean talking, I mean creating a better awareness. Like, they need to create a better understanding of what happened to Mohbad. Unfortunately, you see some Nigerians who have turned this situation to, it's like they are more of a nuisance. I'm sorry to use that word, on TikTok. They are more of a domestic nuisance on TikTok. Okay? And I want to say that you have people like me who come on, okay, okay, sweetheart, okay. So you have people like me who come on TikTok to listen and just laugh. It is a shame, okay? A case as this, which has attracted international, I mean, people know this case internationally. And you have some Nigerians who will sit on TikTok and shame the father. Okay, on, okay, upstairs. Who will shame the father of the deceased? Come on. What are you doing? Do you know what the case of Mohbad is? Do you really understand what this case is? We are talking about somebody that was murdered in his house in a cold blood. And up to date, up to date, they are still covering the killer of Mohbad. Do you know how shameful it is? Do you know how disgusting this is? When you go to the embassy or you are traveling out of Nigeria and you hold your passport as a politician, or you have a position, or you have an important office, they look at you as if you are stupid. Like, have you solved Mohbad's case? And why some Nigerians are on TikTok just talking trash and gibberish? It is shameful. It is so shameful.
But for people like my beautiful sister, Sister Comfy, who I call Sister Comfy, who has been speaking, let me tell you something. People are watching you. You have important people that sit and watch you. And don't be surprised one day when they invite you to come and do something important. And I'm not, because you are the kind of people they need to lead international women affairs in Nigeria. For you to stand up and stand, and I know that you might have been, money is flying up, I mean, up and down. People have been bribed not to talk about this case. But you stood your ground because you know what you want. And history will never forget you. History will never forget your children. You are such a wonderful person. And I want to say thank you so much. And whoever is out there, this case, the case of Mohbad has really, really touched me as a mother. Sometimes it brings tears to my eyes. I just let me end with this because I know there are a lot of people who wants to speak and I don't want to make my words too lengthy. Please forgive me. I bought a catfish today and I had to kill the catfish and blood was all over my counter. And it brought tears to my eyes and it gave me a reflection of how Mohbad's father said he saw blood. And I could not cut that catfish. I'm serious. And I started to reminiscence. It came to my mind. It gave me a flashback of how they said Mohbad's blood was all over his room. And some of you will sit down. Do you have hearts? And you will curse the father of the deceased. Please, guys, remember your own children. You are fighting for the future of your children, not Mohbad. Mohbad is gone. You want Mohbad to get justice. And posterity will judge you, and that's the truth. Whatever you do now, they will give you the money. And I want you to, and I'm telling you right now, I want you to, if you have been bribed, you already know the secret of those that killed Mohbad, and you think they will let you go free? You that have been bribed, I want you to know that for sure. Write it down. Whatever money that they've given you, you know the secret, and they will come for you. Go write it down. It might not be today, it might not be tomorrow. They will surely come for you because you know a piece of the secret that killed Mohbad. Sister Comfy, thank you so much, sweetheart. Thank you for all you do. Mr. Goresi, upstairs, it's upstairs in my bedroom. Mr. Goresi, I want to say thank you so much. Thank you, everyone. And thank you. Thank you so much.
Thank you.
Shut up!
Wọ́n dé bàbá mọ́lẹ̀. Mo sọ fún yín sìn kẹ́ gbọ́.
Èmi ò dispute yín, èmi ò dispute yín o, but ẹni tá a bá sọ̀rọ̀.
Sister mi, wọ́n ti kí ọwọ́ bàbá bọ́ sọ̀rọ̀ ni.
Àwọn kan náà máa ń yìí gbọ́.
You understand? Jẹ́rí gbogbo àwọn Jẹ́rí gbogbo àwọn tó ń jà fún justice for àwọn tó ń jà fún justice for Mohbad.
Bàbá fúnra rẹ̀ ló kọ́wọ́ rẹ̀ bọ́ ṣọlọ̀. Bàbá fúnra rẹ̀ ló kọ́wọ́ rẹ̀ bọ́ ṣọlọ̀. Bẹ́ẹ̀ bá rí ìpàdé ṣọlọ̀, wọn ò ní rí, èèyàn ò ní rí ibi kọ́wọ́ wọn sínú ṣọlọ̀. Bàbá gbogbo wọn fi ọwọ́ ara wọn kọ́rọ̀.
Sister mi, Sister mi,
Ẹni sùúrù, ẹni sùúrù.
you are entitled to your opinion 100%.
Làgàtà èmi wàláì 100 100, mo understand.
You are entitled
Ṣé nǹkan tẹ̀mí sára ti sọ fún yín ni pé ṣé mọ̀ ń pé nígbà tí Mohbad kú sẹ̀, I'm not, èmi ò kí ṣe pé bí àmọ̀ ń bú bàbá, ẹ get me right, but nígbà tí Mohbad kú, ṣé mọ̀ pé ó sì ní àwọn èèyàn kan a ní èyí tí mo fi sọ pé mi ò sọ ẹkún Mohbad mọ́, àfi tí mi bá rí picture bọ̀bọ̀ yẹn níbi ibi tó yẹ pé bí a kó sọ pé ẹ mọ̀ náà nọ̀mà, ẹ lè rí picture Mohbad, àwọn èèyàn fi ṣe DP and all that, but kẹ́kẹ́ kan máa rìn nígboro TikTok or ní Facebook, kẹ́kọ̀ọ́ lọ́rí níbi tó sọ pé mi ò fẹ́ kú o, I don't want to die.
Yeah, ó sọ bẹ́ẹ̀.
Kẹ́ ẹ bá jorí àwọn, ẹ máa pause.
Ó sọ bẹ́ẹ̀.
Kò sí ni kẹ́ ẹ máa pause, ẹ máa pause. Kíní yẹn ń fún àwọn èèyàn ní emotional trauma.
Ọba treat mi.
Ẹni sùúrù, ẹni sùúrù. Kíní yẹn ń fún àwọn èèyàn ní emotional trauma. Ṣé gbogbo àwọn fídíò tó jẹ́ pé Mohbad ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ń fún àwọn èèyàn ní emotional trauma yẹn, ó jẹ́ káwọn ẹlòmíì tó jẹ́ pé ó sì ń pa àwọn ẹlòmíì lẹ́kún á dẹ ní gbogbo ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ ń wá justice for Mohbad yẹn, tí bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gba gbogbo ọ̀rọ̀ yẹn sórí, tó ní pé kọ́ má dá owó kankan, kọ́ má fẹ́ kí iṣẹ́ tóun fẹ́ ṣe kó wà justify, òun máa ṣe every finishing, every down thing bọ́n torí àtijọ́ àti mu bàbá Mohbad wọ́n yà kó bẹ́ẹ̀.
Ẹ parọ́. Kó jáde bẹ́ẹ̀ ni. Ìjọ kejì ní Bukky Jesse Ìjọ kejì ní Bukky Jesse ti gbé GoFundMe jáde.
Wọ́n láwọn fẹ́ ṣe tàwọn jà, wọ́n láwọn fẹ́ ṣe tàwọn káwọn ò ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ má ṣe.
Làgàtà ń sọ fún gbogbo fún mi wípé àwọn èèyàn ní
Ẹni sùúrù, ẹni Èèyàn bọ́ bàbá Mohbad gangan sẹ̀ aláwọn náà fẹ́ ṣe nígbà tó lọ bì kan tó dẹ̀ mọ̀ pé ẹni yìí lẹ́nu ju gbogbo àwọn ṣe yìí lọ.
Sister Fúnmi, Sister Fúnmi, Sister Fúnmi, tí àbókí bá fẹ́ ta oògùn fún yín, tá bá fẹ́ rà nǹkan lọ́wọ́,
Ṣebí sẹ́mi ṣebí sẹ́mu yẹn náà, ṣebí sẹ́mu bàbá náà lọ lọ ṣebí sẹ́mu bàbá yìí náà lọ tọ́ lọ gba tọ́ lọ tọ́ lọ tọ́ lọ ṣe threesome.
tẹ́ bá fẹ́ ta nǹkan fún àbókí, á ní tó ti ṣe yín, á ní tó ti ṣe, á ní tó ti ṣe yín rí. Sister mi ṣẹ́rí, let me tell you something. I understand what you are saying. I will never be in support of what Baba is doing right now. And that is why you see like of me, I associate myself completely. Because let me tell you, my sister here, the truth remains that kí Ọlọ́run jọ kó máa fi wá sí ibi agbede tó yẹ pé we will not be able to stand our ground. Gbogbo wa kọ́ la wà buoyant, gbogbo wa kọ́ la wà very strong mentally láti stand your word and your ground. You understand? Ṣé rí téèyàn bá wà tó bá weak, tọ́pọ̀lọpọ̀ bá ń pè ẹ ló ẹ Sister Gold, ó yá, nǹkan báyìí kò ṣe, nǹkan báyìí kò ṣe, nǹkan báyìí kò ṣe, nǹkan báyìí kò ṣe, tó dẹ̀ ń jẹ́ lemọ́ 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 ẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run èèyàn fi lè ṣe the right thing. How many decisions là ń take láyé yìí tó right? How many things là ń ṣe nínú ayé everyday tó jẹ́ pé à ń get it right 100%? À ṣe náà, ṣe understand? Gbàdúrà tèmi kọ́ máa gbà fọlọ́run lẹ́ni ní pé kọ́lọ́run jọ kí ó ṣí ojú inú baba Mohbad so that he can stand as a man and do the right thing. That is the only prayer I'm gonna pray for him.
Ọlọ́run á bá wọn ṣe. Ọlọ́run á bá wọn ṣe. Ọlọ́run á bá wọn ṣe. Hey, one minute. Ọlọ́run á bá.
Ní ààrẹ gbogbo nǹkan tí Làgàtà ń sọ yìí, mi ò rò bóyá it's spiritual or something.
Ìgbà tí bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní pé òun máa ná gbowó kọ́ máa gbà owó. Ìgbà tó ń bọ̀, wọ́n ti rí pé opportunity lélẹ̀, wọ́n ti ya hotel.
Sorry, jàre, Humanity for religion, àbí kí ló pera ẹ? Bàbá àti ìyá ẹ ní snitch, olórí burúkú. Nǹkan tí mo ṣe follow ẹ.
Ìyẹn ti stupid.
Ṣé ẹ̀yin lẹ máa hàn block humanity yìí ni? Ta ló wà lọ́ndà humanity?
Nǹkan tí mo ṣe follow ẹ náà nìyẹn. O ti follow mi, follow mi, mi ò follow ẹ. Tó lórí burúkú.
So wọ́n dé bàbá Mohbad ya hotel láti lè káṣọ̀pẹ̀ lágàtà.
Mo máa ń block ẹ̀ lórí platform yìí, wọ́n sì máa ń gbé, ó máa ń ṣí sílẹ̀.
Nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ pé kọ́ máa náwó, wọ́n ti rí pówó ní jáde. Wọ́n wá bàbá Mohbad ya hotel láti lè cash gbogbo nǹkan tó bá ṣe. Wọ́n fún ní threesome ṣe, wọ́n record everything láti lè fi ṣe kí ni nǹkan tẹ̀ ń sọ gangan. Mo ti understand nǹkan tẹ̀ ń sọ gangan, ó ti bọ́ sí wọn lọ́wọ́. Ó kún ẹgbẹ́ yọ rẹ̀.
Ẹ ti understand? Gbogbo pàtó máa ní pé kọ́ tẹ̀lé obìnrin, kóbìnrin tẹ̀lé bàbá lọ, wọ́n lọ sí Àbújá, wọ́n lọ ṣe gbogbo nǹkan tó ń ṣe. Kí lẹ̀ mọ̀ tó ti fi tó ti ṣe fún bàbá yẹn? Ìbáwò sí mẹ́. Kí lẹ̀ mọ̀ tó ti ṣe fún? Because he himself at some point, Baba was not happy with what is going on, and that is the truth. He wasn't happy because I know he said it ni. He said it ni. He was never happy. He was not happy that all these things, but he's so confused that he doesn't know what to do.
You see now?
And èmi mọ̀ fúnra mi, bàbá dẹ̀ mọ̀. But nígbà tásìkò bá tó,
Ọlọ́run máa ṣàánú bàbá yẹn.
wọ́n máa gbé àwọn evidence yẹn, wọ́n máa gbé jáde fúnra wọn.
I know, mo máa ń sọ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí sí
Òun kò jẹ́ support oyè sister tó ń sọ̀rọ̀ yẹn, because I know you don't know inside, but you are saying it from a spiritual angle, and I'm buttressing it because that is what's gonna happen. Ẹ lọ kọ́lẹ̀.
That's why tó fi jẹ́ pé bàbá yẹn mi ò lè rà láyé mi lè rà fún bàbá yẹn.
Tó bá ti ṣẹlẹ̀, ìgbà yẹn màá tó believe, ìgbà yẹn màá tó believe pé
Sister mi, ó máa ṣẹlẹ̀, ẹ lọ kọ́lẹ̀ ṣẹ̀ wá rí, because torí sister tó sọ̀rọ̀ yìí, oyè oyè kíní kan tó sọ̀rọ̀ yìí.
ìgbà yẹn màá tó believe pé wọ́n ń dì wọ́n kò ń sojú lásán.
The only reason why I'm buttressing what she's saying is because I know that she was not in that meeting, that call that we did, to what Baba said, to what is happening now. She was not there now. And I don't think they've given her the information. So she's saying it from
Oyede might not be in that your meeting. Ẹni sùúrù, Oyede wọ́n lè má sí nínú meeting yẹn. But I can practically tell you that Oyede has been fighting behind the closed door as well. Mi kì í ṣe pé bí mo fi ń dánnu or something like that. She has been spending her money. She has been doing a lot just for her to see the outcome of what is actually going on. And they are giving her feedback because ọ̀rọ̀ yìí kò kí ń ṣọ̀rọ̀ ojú lásán mọ́. This thing is deep, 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 deep spiritually. So if she's telling you anything, if she's telling you anything, she's getting her findings. She's getting her findings. No be by pé chọchọchọ tẹnubọlẹ̀.
Ẹ bọ̀ èmi kàn sọ
She's going deep spiritually because Ṣé mo pé ẹ mọ̀, ó ní bá ṣe máa ń gba ọ̀rọ̀ síra wọn.
Fúnmi Gold.
Nǹkan tó máa dùn yín, ó máa dùn èmi jù báyẹn lọ.
Ẹ Fúnmi Gold. Èmi kàn sọ, èmi kàn sọ in the angle that whoever that have told her or that have given her this information is not coming from me, right? So for her to say that and for me to know the truth, yeah, I will stand by the truth no matter what, because gbogbo àwọn tí ò bá ṣòótọ́ ní justice for Mohbad yìí, sister mi, kò sí bóyá fẹ́ ṣe, wọ́n máa nípa lára ni.
I swear, Mama will
Ẹ wá ní sùúrù, èmi wá fẹ́ béèrè kankan, èmi fẹ́ béèrè Ibi tí justice for Mohbad dé
Wọn ò lè mú jẹ.
Wọn ò lè mú jẹ o.
Ibi tí justice for Mohbad dé, ká tiẹ̀ gbé pé bí Kàsálà fẹ́ burst, pé ṣé Kàsálà tó fẹ́ burst yẹn ló fẹ́ fún Ìlérí Olúwa ní justice?
Ó possible, my sister.
Àbí ẹ̀yin believe ní yẹn pé justice fẹ́ wà
My sister, my sister, let me tell you something. Let me tell you something. This justice will come like a thief in the midnight ni.
Wàhálà, yes.
Kò sẹ́ni tó máa yé bó ṣe máa wá. Ẹ gbé mi débẹ̀ kan, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ṣé ń gbọ́ mi? Am I communicating? Ìyẹn kọ́ ló máa fún wa justice o. Nígbà tí àsìkò justice bá máa tó, wẹ́rẹ́wẹ́ báyìí ló máa dé.
Gbogbo ẹ máa fọ́jú pọ̀, kọ́ máa lé everybody dànù.
Everybody máa lanu pé ah ah, adúrú wàhálà tá a ti ṣe, wẹ́rẹ́ báyìí ló wá dé, because no one
Tó ẹni báyìí làwọn báyìí ni wọ́n ń cover ẹ̀.
We know one thing: justice for Mohbad, we will get it 100%. Ẹ lọ kọ́lẹ̀, because Mohbad fúnra rẹ̀, ó rí justice yìí, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń pariwo ẹ̀mí.
Wey I know for this planet.
Ó dẹ̀ rí justice fúnra rẹ̀, ó dẹ̀ turn back and he said thank you to everybody that stood, that fought for him, and he went into the heaven. Ó wọnú sky lọ báyìí ni. Ó máa rí justice, ẹ lọ kọ́lẹ̀. Àdàbí tó bá yẹ pé Ọlọ́run kọ́ ló wà lórí ìtẹ́. Ẹ máa rí. Ẹ má stress ara yín.
Ẹ parọ́ Làgàtà, bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn.
Ẹ má stress ara yín. Ẹ má jà, ẹ má bá anybody. Ẹ tó bá já bá ń jà, ẹ just be calm with it. Everything you do, just make sure that you are saying just make sure that you are saying the truth and you are being honest with the justice, because the nemesis, the karma that will come back, people will, àwọn èèyàn máa ṣoríire nínú justice for Mohbad yìí.
Àwọn èèyàn máa bẹ̀bẹ̀. Àwọn èèyàn máa bẹ̀bẹ̀. Àwọn èèyàn máa bẹ̀bẹ̀ gan.
I swear.
Àwọn èèyàn máa rí bá ti ṣe nínú justice for Mohbad tí wọ́n bá ti fi òótọ́ àti inú kan ṣe. Ṣùgbọ́n tí wọ́n tó bá fi inú kan ṣe, ìdàkejì ló máa bá ẹ. Kò sí bóyá fẹ́ lè escape ẹ̀, o ò lè escape ẹ̀. Lọ kọ́ lẹ́sẹ̀ tó bá yìí ń ṣe wà burúkú, tó ń parọ́, tó ń hùwà àgàbàgebè nínú justice for Mohbad yìí, tó bá lọ jáwọ́, when that karma comes, you will know yourself that ah, nǹkan báyìí ni mo ṣe o, tó kù díẹ̀ káàtó. Bó ṣe máa rí nìyẹn, ẹ máa rí.
Ṣé bí wọ́n ní pé màmá wọ́n ní pé ìyá fẹ́ wá bẹ̀bẹ̀, àwọn èèyàn máa bẹ̀bẹ̀ gan Làgàtà, ẹ̀ parọ́, wọ́n máa bẹ̀bẹ̀.
Tábà wá rí justice tán, sister mi, yẹ gbogbo nǹkan tí ó ké bí eku, tí ó ké bí ẹni lé oníkálukú tó jà fún justice lóòótọ́ pẹ̀lú ọkàn kan, ó máa bẹ̀rẹ̀ sí ń ké bí eku, ó máa bẹ̀rẹ̀ sí ń ké bí ẹyẹ, because this Mohbad case will be a case mi kò lè compare pẹ̀lú Jesus Christ ni, no. Ṣùgbọ́n this is another case that will be for generation and generation to come. Wọ́n máa sọ̀rọ̀ Mohbad yìí ni títí kan ìrandíkan, ìrandíran, ìrandíran tó máa bọ̀, nítorí pé a máa fi àlà sáàárín ẹ̀ láti fi rí i pé ìmọ́lẹ̀ tí wọ́n pa yìí kò ń ṣe ọmọ lásán. So when you are doing it, ìwọ tó mọ̀ pé òun búyàn ni, tó mọ̀ kó lè ń ṣe pé kò lè fi make ẹni yẹn sad, láti lè fi ba ayé ẹni yẹn jẹ́ ni, ìwọ tó ń parọ́ ní justice for Mohbad ní pé ẹ kíní kan ni, tó ń da justice rú, wo àwọn ọmọ ọmọ ẹ gan, wọ́n á kánú ẹ̀.
Àdúrà tèmi ni pé kí ìdájọ́ yẹn kó tètè wá, kí bíbọ̀ Ọlọ́run yẹn kó tètè dé sórí wọn, kí bíbọ̀ Ọlọ́run, kí ìbínú Ọlọ́run yẹn kó tètè rú sí wọn orí wọn.
Ẹ máa wòran. Ẹ but
Kọ́nà kílé má gbà wọ́n, kọ́nà má gbà wọ́n, káṣírí wọn bẹ̀rẹ̀ sí ní tú.
Nígbà tásìkò Ọlọ́run ní tóun bá dé, ta ló lè béèrè lọ́wọ́ òun tó báwo lòun ṣe pẹ́?
Ẹ sister Fúnmi.
Any platform ni ò fẹ́ ṣe ọ̀rọ̀ justice mọ́.
Ẹlẹ́rìí ilẹ̀ tẹ̀ ń gbàgbé tán ní spiritual
Any platform.
Sister Fúnmi, àṣírí tẹ̀ sọ yẹn yìí kó máa tó. Ok, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Irú ìyá tó bọ́ tá ń sìn tó lóun fẹ́ wá bẹ̀bẹ̀, ṣé àwọn pé lẹ́yìn ẹ̀bẹ̀ ìyá yẹn, àwọn àṣírí kan tún máa tú? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Lẹ́yìn ẹ̀bẹ̀ ìyá yẹn, àwọn kan tún máa tákù ara wọn, àṣírí máa tú díẹ̀ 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 díẹ̀.
Like tí Làgàtà ṣe sọ, díẹ̀ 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 díẹ̀, everything máa box.
I'm good. I'm good.
Everything máa box. So sùúrù tó nájọ́ ni, sùúrù tó nájọ́. Ìgbà tá a expect anybody lè ti sùn gan, kílẹ̀ máa mọ́ lóru, kákọ̀ everything lórí íńtánẹ́ẹ̀tì ni. Anybody lè máa ṣeré lọ́sàn-án, kákọ̀ everything ni. Everything máa box. Làgàtà ti sọ̀rọ̀, wọn ní sọ̀rọ̀ tán. Wọ́n ti sọ pé àwọn èmi ń sọ yẹn pé àwọn kan ti wó lura, àwọn máa dìde, àwọn kan máa ṣe padà wó, àwọn kan máa wó pátápátá pátápátá. Àṣírí máa tú, gbogbo kan máa bàjẹ́, àṣírí máa tú. Bàbá gọ́ṣì máa bọ́ta public, ẹgbà bẹ́ẹ̀, ẹ̀kọ́ dètè ní sílẹ̀. Bàbá sì máa bọ́ta. Bàbá bó ṣe wà yẹn, ọ́ ní nǹkan tí bàbá yẹn bó ṣe wà yẹn, ó ní nǹkan tó ń rò lójoojúmọ́, ṣùgbọ́n wọ́n ní èèyàn mọ́ bóun ṣe máa ṣe. Ẹ̀yẹn máa wòran nǹkan tí Làgàtà sọ yẹn yí pé wọ́n ti justice for Mohbad bá dé, anybody máa surprise it. Ó sọ pé mi máa dé bí olè lóru.